Ẹ má nana kùnà o nítorí pọ́dún ló dé o. Ẹ má lólokúlo nítorí pọ́dún ló dé o. Ẹ rántí pé gbogbo ẹ̀ lÓlúwa ṣèṣirò fún wa lórí ẹ̀. Ká bẹ̀rù Allah. Ẹ má fi ẹ̀ṣẹ̀, ẹ má fi sọdún o. Àwọn lọ máa pelére wípé torí pé ẹ̀ ń sọdún léyà lórí kíni? Ó tiẹ̀ máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú. Wọ́n á pelére, gbogbo owó tó yẹ kẹ́ kó lọ lu yín kẹ́ fi túlù yín ṣe, wọ́n á pelére 12 million. Ìlú mi, wàláì, tí wọ́n bá ná 12 million síbẹ̀, ọmọ ìlú kan dàmà pé wọ́n tún lù sí. Ẹ wá lọ pelére kan, òun tún máa béèrè pé olówó lọ́wọ́ à ń lù yín, torí àwọn èlò ọ̀bì kan lásán ó ti kọ́kọ́ gba 12 million. Yóò tún máa béèrè polówó lọ́wọ́ àlù yín. Ẹ máa ṣírò wọn. Ẹ ṣe rántí bàbá ńkòkò, ṣe rántí bàbá olóbì? Ókè, owó kòkó ló wọ́n wàá kó fún, owó òbí ló wọ́n wàá nà fún. Abẹ́rẹ́ rí nǹkan mẹ́rin. Akramakumullah, ẹ fowó tún lù yín ṣe, ẹ faná sí lù yín, ẹ sólà làǹpù ti wà tẹ́kítẹ́ bá fà sí lù, gbogbo àwọn màmá bàbá ti ń gbé lù, inú tí wọ́n dùn. Ẹgbẹ́ bọ́ ò kìí pọ̀ jù, ẹgbẹ́ sínú lù yín kó máa rómi dáadáa mu. Ẹ ràn àwọn ilé ẹ̀kọ́ tó bá wà lù yín, ẹ ràn wọ́n lọ́wọ́. Ẹ kọ́lé ọmọ òrukàn kalẹ̀ ń lù yín, ẹ kọ́lé kalẹ̀ fáwọn arúgbó. Àmọ́ pé àmọ́ apelére wípé mo fẹ́ dùn aráàlú, mo fẹ́ dùn wọ́n nú, ọbọ̀ orin mo fẹ́ pè, ọ̀gá ńlá mo fẹ́ pè, ọ̀dájú pé ẹ gbádùn. Torí di eléyìí, ẹja kíyè sára, ẹja kíyè sára, ọjọ́ ń lọ. Ńjọ́ mélòó la mọ̀ tó kùtà lò láyé? Mọ́sálásí mélòó ló ti kọ́ sílùú yín? Àwọn aláìní mélòó ló ti ràn lọ́ lù yín? Báwo ló ti ṣe rẹ̀ wọ́n lẹ́kún nílùú yín? Tó ẹja bẹ̀rù Allah. Ọ̀nbẹ nínú wa ẹni tó ti kú bọ́dún léyà ti ṣe dé yìí, lọ́wọ́ abẹ́ wọn kó wọn bò ń dín ẹran, kó wọ́n gbá epo kó gbá, kó dín ẹran kó dín, wọ́n wà lọ rọ ọtí. Wọ́n máa wá fẹ́ràn ṣèkejì ọtí. Bọ́dún léyà là ń ṣe. Ẹ̀ ń dáràn. Kọ̀tọ́ kọ̀tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríyà. Akramakumullah, ẹ bẹ̀rù Allah. Aṣẹ́wó tó ti bá ládéhùn kó pàdé rẹ̀, tẹ́ bá ti dájà sí ẹ̀pọ̀, nítorí pé ẹ máa pàdé lọ́dún yìí, bọ́kàn ti kú sọ́dọ̀ aṣẹ́wó nù. Bẹ́ẹ̀ ni ọdún lánàá lọ asọ́dọ̀ aṣẹ́wó ló dé sí àwọn fámílì ọ̀mà. Ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ọ̀dọ̀ aṣẹ́wó ló wà, wọ́n tan jẹnẹrétọ̀, èéfín wá wọlé, èéfín jẹnẹrétọ̀ lọ pa wọ́n sínú ilé. Ọ̀dọ̀ aṣẹ́wó tó lọ ló kú sí, òkú rẹ̀ wọ́n wá gbé wá fáwọn ará ilé wọn. Ẹ jẹ́ abẹ́rù Allah, láì jẹ́ pé bó níyàwó fún ọgbọ́dọ̀ lọ́ọ̀dẹ aṣẹ́wó. Aṣẹ́wó kìnnì, ẹ̀yin náà gbó kọ̀ǹkọ̀ da aṣẹ́wó. Torí délé, Olúwa ẹlẹ́dàá kó gbàdúrà wa o. Bílẹ̀ ya ti ṣe ń bọ̀ lọ́nà yìí, Olúwa kó sèmi pẹ̀lú yín lọ́kàn náà tí ó bá láyé, tí ó bá láyé, tí ó bá nídẹ̀ra. Níta fi sọdún náà, Olúwa ẹlẹ́dàá kó má fi wọ́n wa. Tá a bá wá rí i ṣe, Olúwa kó má kọ́ tì sí wa lọ́wọ́, kó gbà lẹ́sìn lọ́dọ̀ wa. Àwọn ọmọ ya wa tí wọ́n lọ ṣiṣẹ́ hajj láti gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé, abẹ́ Olúwa kó fún wa ní sẹ́nàṣe, abẹ́ Olúwa kó gbà lẹ́sìn lọ́dọ̀ wọn, abẹ́ Olúwa kó mú wọn padà wá sọ́dọ̀ àwọn èèyàn wọn lálàáfíà. Olúwa kó má jẹ́ ká rí àrélù ní Mẹ́kà, kó má jẹ́ àrí àjálù ní Mẹ́dínà, kó má jẹ́ àrí àrélù àjálù níbikíbi. Olúwa bó ti ṣe ṣọ́ wọn lọ lálàáfíà, ṣọ́ wọn bọ̀ lálàáfíà, kó wọn bá wọn tí wọ́n fi sílé náà lálàáfíà. Ẹni tó ti lọ rí, Olúwa dákun má ṣe lálọ́mọ fún wa. Ẹni tí ò tí lọ rí, Olúwa dákun má ṣe lé wọ wọn. Olúwa ẹlẹ́dàá wa, gbogbo dáadáa dáadáa eléyìí tí wọ́n máa ní láyé ní dáadáa, Olúwa kó fún wa. Dáadáa dáadáa talqiyama, Olúwa kó fún wa. Olúwa kó là wá, kó gbà wá níbi ìyà náà, kó foríjì àwọn òbí wa, kó foríjì gbogbo àwọn òkú mùsùlùmí. Gbogbo gbàtà náà bá máa bẹ láyé, Olúwa kó jẹ́ ká máa bẹ lórí al-Islam. Gbogbo gbàtà Olúwa bá gbẹ̀mí wa, kó gbẹ̀mí wa lórí al-iman. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.